Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, bàbá lọ sí party, ó lọ ṣe fàájì. Ẹ̀yin dẹ̀ ń para yín lórí TikTok, ẹ̀ ń rojọ́ tí ò sí lórí TikTok, ẹ̀ ń rojọ́ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀ lórí TikTok. Ẹ jọ, kí lọ̀rọ̀ Mohbad fi kàn yín? Ṣẹ́ ilẹ̀ bí ni láti bí ọdún kan lọ sọ́dún kan àbọ̀ ń sìn? Ẹ dẹ̀ wo pé this is nonsense, we need to trash it and move on. Torí owó tẹ̀ ń pa, ẹ dẹ̀ mú owó yẹn, ẹ fi fọ́mọ lóúnjẹ, ẹ mú owó yẹn, ẹ fi kọ́lé, ẹ mú owó yẹn, ẹ fi ralẹ̀, ẹ mú owó yẹn, ẹ fi ń ṣe mèremère nínú ayé yín. Ẹ dẹ̀ rò pé òkú ọ̀run á wò yín bẹ́ẹ̀. Ẹ dẹ̀ lọ́mọ ti yín, ọkàn yín dẹ̀ balẹ̀. In fact, ẹ̀rù Ọlọ́run bà mí. Bàbá Mohbad ló ti mú fún yẹn, n tó fẹ́ ló ti lẹ́ ti ṣe fún yẹn, kó lè wá òkè, kó di celebrity ọ̀sán gan. Ó ti ná gohun lọ́mọ òun lò, òun dẹ̀ ti gbogbo òun padà. Ẹ̀bùn kí ló wá dé tẹ̀yìn òkú bá wọlé? Kẹ́ jẹ́ kí ìjọba ṣe the needful. Ẹ jẹ́ kí ìjọba ṣe nǹkan tó normal, tó necessary láti ṣe lórí ọ̀rọ̀ yẹn. Kí ẹ wo Naira Marley bọ́ta kó máa ṣe fàájì ẹ lọ́wọ́. Yèmí kọ́ fẹ́ support Naira Marley, ó tún wá tán, ẹ tún gbọ́rú ẹ̀ rí. Bọ́ síta kó máa ṣe fàájì ẹ. Naira Marley, wọ́n kọ́ ló pa Mohbad. Yes, kọ́ lọ bèrè ikú tó pa Mohbad lọ́wọ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àti gbogbo family wọn. Naira Marley, come outside and be enjoy your life. Ó ò ní kú. Gbogbo wa yìí la ṣépè fún ẹ, nǹkan kan ò ní ṣí ẹ, kò ní ṣàn ọmọ ẹ. Naira Marley, bọ́ta máa kọ orin ẹ, ò ní dẹ́ni àná. Bọ́ta kó máa kọ orin ẹ padà, ó ò ní dẹ́ni àná. Tọ́rọ àwọn eléyìí ò ń ṣe tí yàn ń tẹ̀lé, tí yàn ń support rárá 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 rárá. Ẹ̀hún Sam Larry, ogún ò ní pa ẹ́, kò ní pọ̀ àwọn ọmọ ẹ. Má ṣe fàájì ẹ. Àbí wọn ò rí ibi tí Sam Larry ti ń bully Mohbad? Wọn ò sọ yẹn. Ohun tí ò nítumọ̀ náà ń sọ. Ogún ò ní pa ẹ́, kò ní pọ̀ àwọn ọmọ ẹ. Má ṣe fàájì ẹ. Àbí wọn ò rí ibi tí Sam Larry ti ń bully Mohbad? Wọn ò sọ yẹn. Ohun tí ò nítumọ̀ náà ń sọ. Kádẹ́gbà pé ó nítumọ̀ lóòótọ́. That means Naira Marley and Sam Larry, àwọn kan náà pa Mohbad. Ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ṣoríire wọn. Ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ káyé wọn máa dá. Ẹ má bà ògo wọn jẹ́, ẹ̀yin online laws. Naira Marley, Sam Larry, ẹ ní sorí burúkú, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Ọlọ́run á bá mi dán ọmọ yín sí. Ẹ pẹ̀lẹ́, ẹ kú wa, ẹ kú rọ́jú. Gbogbo èpè tí gbogbo abiyamọ ṣẹ́ fún yín, ẹ pẹ̀lẹ́, ẹ ní rí dààmú. Kí ló dé ká sọ̀rọ̀ kan ká má mẹ́nu kúrò ládùúrú gbogbo nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń ṣe fún yín? Ẹ dìde sí yẹn kẹ́ ẹ jà sí. Ẹ dẹ̀ mú ọ̀rọ̀ kan dání láti jọjọ́ yìí. Àìmọye gbogbo ẹni tó ti ṣe kinní yẹn tó ti jù sílẹ̀. Ẹ̀yin kan dẹ̀ níbẹ̀ lẹ fẹ́ kú sí. Tẹ bá ti ṣí live báyìí, òun lẹ máa bá ń bẹ̀. Tẹ bá ti ṣí live báyìí, òun lẹ máa bá ń bẹ̀. Tẹ bá ṣí fóònù yín báyìí, òun lẹ máa bá ń bẹ̀. Kí ló dé? Kí la gbé, kí la jù, kí lẹ ń rò lẹ́jọ́? There is a lot of topic you can take and tell take and take care of now. Topic pọ̀ lóríṣiríṣi. Ẹ wá ní àwọn governor yín, government yín, wọ́n ṣe yín rárá, wọ́n ṣe yín rárá dáadáa, because Nigeria youths, you are all lazy. Àwa wí tán, ẹ̀ náà ń bọ̀ lóyìnbó. Tẹ bá wá dé lóyìnbó, tó bá péjọ́ méjì mẹ́ta, olórí Àṣàkẹ́ morning, tó bá péjọ́ méjì mẹ́ta, ẹ ti máa ní kọ́ ọmọ mú yín lọ sẹ́ǹkùlé ibi tán ti ń wọ́gi owó, tẹ́ ẹ fẹ́ já owó. Ah, ìlú ilé o. Ah, kò yí sí o. Ah, òun mọ̀ pé bó ṣe ríre o. Ah, wọ́n ń dúwẹ̀lì ní Nàìjíríà o. Ah, àwọn ò bá ti ṣe kí nígbà tó jẹ́ pé bówó ilé bá díù, ẹ máa ná landlord ni. Wọn bí ẹrẹ nílùú yìí kó má sanwó oṣù. Ó pẹ́ jù on the 5. Ó fẹ́ lọ jí, ó fẹ́ lọ wí ni. Ó pẹ́ jù on the 5, ó gbọ́dọ̀ san. Ẹ̀hún kíní tó pè yín ní lazy youth? Ta ló pè yín ní lazy youth nínú wọn náà? Ṣó parọ́ ni?